Kilarigbo Live TV.
Àwa tí àwọn èèyàn kì í ṣe pé o. Alága wá tí àwọn èèyàn kì í ṣe pé. Ọjọ́ tó bẹ̀rẹ̀ orí kíkọ́ ló làlùyọ. Owó ojú ni lẹ́kọ̀ọ́ sí mò ń sìn àjìnà. Àbí tí kò lójú lórí wò ní kájẹ tún wí. Yóò ti sùúrù lọ́rọ̀ ní stadium hotel ní ká sọ. Kékeré kan síbẹ̀síbẹ̀ mo làlùyọ. Àní kékeré kan síbẹ̀ mọ́nà mo làlùyọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wá gbọ́ káàkiri àgbáyé. Àìmọye olórin sọ́hun náà bá yọ ọmọ òde kú o. Àìmọye olórin sọ́hun náà bá yọ ọmọ òde kú. Wọ́n wà láyé wá sẹ́mi nítorí pé kàpọ̀ ọ̀nà aláti ẹ̀wọ̀ yẹn kò dẹrùn rárá. Àgìtàn tí o bá gbẹ̀gbẹ̀ yìí ò lè dáre. Ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò bá wọn sí. Àgbà ẹni máa gòkè nílé ayé arẹ́rọ̀ sọ. Òbésèré tí ẹ̀wọ̀ yẹn kì í ṣe pé. Aṣíwájú tí ẹ̀wọ̀ yẹn kì í ṣe pé. Àgbàjọ bàbá kú àti ẹ̀wọ̀ yẹn kì í ṣe pé. Ọjọ́ tó bẹ̀rẹ̀ orí kíkọ ló làlùyọ. Àkàndé àbá ọ̀sìn ní arápálá. Ó ṣe ẹ̀gbọ́n mi Àkàndé. Torí pé òun tẹ́ ṣe lónìí Súlẹ̀mọ́nà ooo kò í sì láti kó gbogbo wa jọ sínú ibì kan ṣoṣo bàbá olóyè Súlẹ̀mọ́nà ooo ẹni ńlá ló ṣe ńlá. Ọmọ jálá rúru òkè Ìbàdàn ló níyọ̀lẹ̀ arápálá ẹ̀gbọ́n mi Àkàndé o. Àkàndé ẹ̀gbọ́n mi Àbáṣí o. Mo bá idúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àkàndé tọ̀ síbẹ̀ ní arápálá o, Àkàndé ti yẹ yàtọ̀. Bàbá tọ̀ síbẹ̀ PK First and Friends àbí nínú Stadium Hotel basketball ballroom níbẹ̀ láwà yìí nínú stadium, National Stadium. Aṣíwájú Àkàndé Adé èyí tá ìṣe lónìí. Ọlọ́run ló ní dédé ara mi, Ọlọ́run ní ọ̀sẹ̀ ẹ̀sán. Àwọn tó ìbá rí bí wọn sí lé ní àbí àwa tá wà ń lé gbogbo wa bàbá olóyè ló ń bẹ níbí. Tó bá sọ pé fújì, tó ń sọ̀rọ̀ fújì, fújì kò sí fújì ní ibi kankan àwa rè àbí ibo ni fújì tún wà? Ètò òsì ọba ọ̀jẹ̀ wà ń bí, àgbàkẹ́ abọ́bagún àwa ń bí, Àlàó Màláìka ó ń bẹ níbí. So ẹni tí ò bá ti sí ń bí wọn sì lé ní Súlẹ̀mọ́nà ní Ìbátúndé. So tàbá tún máa ṣe mí, gbogbo wa la tún máa pé Pasuma máa wá, Òṣùpá wá, olórí ọmọ ọba kílẹ̀ Jẹ̀bú ó máa wá, torí pé ń sìn kò sì yẹn mọ́ ara mi, gbogbo nǹkan ti di rọrùn. Ìgbà tó tún le táwa lólógún sọ́ọ̀bù là ń bójú ara wa jẹ́. Nísìnyí ẹni tó ń jẹun jẹun, ẹni kọ́lé ń kọ́lé, ẹni ra mọ́tò wọ́n rà, bá ṣe ra lé lára lẹ̀, á ṣe gbogbo nǹkan. So kò sì yẹn mọ́ ara mi. Ẹ Pàṣẹ ò gbọdọ̀ láta wẹ́wẹ́, ìgbà tó jú dúdú ni. Màláìkà ò gbọdọ̀ pàdé Òbésèré, ìgbà tó jú dúdú ni. Ẹ̀rí ń sìn, ẹ̀rí bó ṣe ń lọ, sẹ́rí pé wọ́n lọ náà ni, wọ́n lọ náà ni, wọ́n lọ náà ni. So ibi tí wàhálà wà báyìí, òun lẹ́yìn fáǹsì wa. Ẹlòmíì tí ó lè dúró wájú àtàwẹ́wẹ́ sọ̀rọ̀, wàá bọ́ sọ̀ online, wàá máa sọ oríṣiríṣi, wàá ti mọ̀ pé wọ́n mú ẹ, wọ́n lè rí ẹ. Ọ̀ òkè ohun tó dé wọ́n rè, ẹ̀yà ara bí ẹnu yín fọ́n fèrè tààràrà. Èké yín. Ẹ̀ òkè kọ̀nfàmù ni ọ̀fẹ́ ló wù, online ló wà, sọ̀rọ̀ bó ṣe wù ẹ́. Àmọ́ tó bá bí ẹrẹ dúró wájú bàbá olóyè kò sọ pé wọlé ni náà. Sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ tó bá bí ẹrẹ one on one is allowed. Ó sì Ọlọ́run ọba ṣẹ̀dá kú ẹ. Ẹ jọ ẹ má fojú náà wò wá mọ́sùlùmọ́ náà ó gbogbo kan ti yí padà bá a ṣe fẹ́ rí lórí.
Rẹ̀mí Àlùkò wá, Esther Gbẹ́kẹ̀lé wá, àbí múrímì gbọ́dọ̀ àgbọ̀ wá, ọmọ mi wọ́n ní àná mi ló wá, ọmọ ya tíṣà wá, ọmọ bẹ̀ pa máa máa sùn gbà kó jẹ́ òun náà ṣe kí ni ó wá. Èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ má jẹ̀yẹ lọ́nà. Olórí ọ̀dọ́ náà wáìní fújì sakora sídì ọmọ mi wá. So ó sì Ọlọ́run ọba ṣẹ̀dá kó wá, ó sì Ọlọ́run bàbá bó ṣe wá ń lọ ètò ń dán tó ń dùn yìí ìláyé Elédùmarè o má fi kíkan sọ̀rọ̀ wá aláìlè sí ìlẹ̀lẹ̀. Ọ̀rẹ́ wa ayé yẹ sí o, ó wá fàkọ sí i. Sọ̀bọ̀tìyàgò àbọ̀kùn àwọn tó láyé lànà dà wọ́n ti kú, wọ́n ti lọ, àwọn kan wá tọ̀ òkú wọ́n wá ní aláìsí ayé ìròyìn wọn mọ́. Wàláyì Ferrari ayé pọ́nlé ó wá gbàrà. Ọ̀rẹ́ wa ayé yọ sí o, ó wá fàkọ sí i. Àwọn tó láyé lànà dà wọ́n ti kú, wọ́n ti lọ, àwọn kan wá tọ̀ òkú wọ́n wá ní aláìsí ayé ìròyìn wọn mọ́. Ọmọ àwọn tó láyé lànà dà wọ́n ti kú, wọ́n ti lọ, àwọn kan wá tọ̀ òkú wọ́n wá ní aláìsí ayé ìròyìn wọn mọ́. Àwọn tó láyé lànà dà wọ́n ti kú, wọ́n ti lọ, àwọn kan wá tọ̀ òkú wọ́n wá ní aláìsí ayé ìròyìn wọn mọ́. Àwọn tọ́lọ́gà èdè mo jẹ́ tó lórí o, apẹ̀lẹ̀ o, apẹ̀lẹ̀ o, apẹ̀lẹ̀ pàtàkì. Olóbùrò àwọn pèlè àwọn tọ́lọ́gà èdè mo jẹ́ tó lórí, olóbùrò lórí. What? Àwọn tọ́lọ́gà èdè mo jẹ́ tó lórí o, apẹ̀lẹ̀ o, apẹ̀lẹ̀ o, apẹ̀lẹ̀ pàtàkì. Olóbùrò àwọn pèlè àwọn tọ́lọ́gà èdè mo jẹ́ tó lórí, olóbùrò lórí apẹ̀lẹ̀ orin tuntun. Àdìyẹ lórí o, àdìyẹ lórí àgbọ̀ máa lè lọ. Àdìyẹ lórí o, eré aládìyó, eré àgbà, eré aládìyó, eré àgbà ò ti dè ọ̀pọ̀tọ̀ láyé mi ò ti dè ọ̀pọ̀tọ̀. Orí mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi sùn lè má bá ìwò ní jẹ́ o. Tákìlẹ̀ máa rẹ̀ Àjàyè pẹ́. Tákìlẹ̀ máa rẹ̀ Àjàyè pẹ́. Àjàyè pẹ́ kàkà ẹ̀. Wọ́n nínú Olúwa o. Ọlọ́run kò ní jẹ́ o. Ẹlẹ́dàá mi sùn lè má bá ìwò ní jẹ́. Tákìlẹ̀ máa rẹ̀ Àjàyè pẹ́. Tákìlẹ̀ máa rẹ̀ Àjàyè pẹ́. Àjàyè pẹ́ kàkà ẹ̀. Wọ́n nínú Olúwa o. Akílẹ̀ sílẹ̀ ní ìdùnnú mọ́dé. Ètò oníbùjì àtàwẹ́wẹ́. Lónìí, October 6, ọjọ́ Jímọ̀ ló bọ́ sí bàbá Babátúndé. Sùúrù láti ṣeré o. Lọ́lẹ́gbọ̀n mi àgbọ̀ndé. Ẹjọ́ nítorí ọlọ́wọ́n bá.
Níwọ̀n ní ìwọ̀n bàbá tó dé. Lónìí, PK Force àkàṣà ṣe lọ́wọ́lọ́wọ́ ní sùúrù lérò. Bàbá olóyè àtàwọn ẹ̀yà àdìyó ọ̀pọ̀lọpọ̀ àkọ́dé àkọ́dé àdé aṣíwájú àgbàdì àbọ̀bá tó kàn ló ń jọ o ọlọ́nùmọ̀ bàbá sùn náà. Òdèlé àgọ́dọ̀ àdìyó òdèlé àgọ́dọ̀. Abilé mọ́tò àbọ̀ láìsẹ̀sẹ̀ gbàdélé àgọ́dọ̀. Òdèlé ní wọ́n máa yóò ní kí wọ́n má sọ̀rọ̀. Òdèlé ní wọ́n máa yẹ òdèlé ní wọ́n máa yóò ní kí wọ́n má sọ̀rọ̀. Rọ́bọ̀dé ìbáṣà sí ẹ, ṣùgbọ́n abala sọ̀rọ̀ mọ́, bàbá bàbá aládùn wá wá. Àṣíwájú àgbẹ̀dẹ ẹ̀rí àbáṣì máa ń gbọ́ bí mo ṣe wí. Àgbàkì àbọ̀ máa gún wà. Ìwọ yóò kú oríire tó ní sílẹ̀ mọ́nà o. Àgbàṣe ní àmọ́dé. Òṣèlú nípa Felix, Alábì ìlú kan, aláṣẹ ilé káìsì, irinṣẹ́ tá a fi ṣeré dá lọ́wọ́lọ́wọ́ ìta ń lò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ńtọ́ ní sẹ́rẹ̀, ìwọ náà kú oríire. Felix, Alábì ìlú kan kò sí. Aláwọ̀ òní jẹ́. Ẹlẹ́dàá mi sùn lè má dáná òní jẹ́ o. Kákìlọ̀ máa rẹ̀. Felix, Yéṣu ló má bàbá rẹ̀. Padà ẹ̀ bàbá rẹ̀. Wà nínú odò náà. Èyẹ kúlẹ̀ kárí ọmọ ìjà yíyọ. Èyẹ kúlẹ̀ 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 mi làbújá. Kúlẹ̀ mi tí a bá ń jẹ́. Felix ló ní kí máa hàn mí yẹn. Felix. Ó ṣe aláṣẹ Lagos. Alábìlẹ̀ kan mo gbà fún ẹ̀tọ́. Felix. Aláṣẹ Lagos Entertainment, Lagos Instrument, Lagos Light, Lagos Event Organization, Lagos Event and Party. Òun náà ló ti ní Lagos Bank. Alábìlẹ̀ kan kò ṣe. Àkọ́dé ẹgbọ́n mi máa wọlé máa bá o. Ajíkùn Blues, Àlàó Adé, Sọ́lọ́ ọmọdé mi Adékúnlé. Ó ní kò ní rè. Ajíkùn Blues. Ó sì ẹ̀gbọ́n mi kò ṣe. Aláwọ̀ òní jẹ́. Ẹlẹ́dàá mi sùn lè má aláwọ̀ òní jẹ́ o. Lucas kákìlẹ̀ máa rẹ̀. Wàláyì kí máa lọ ìgbà máa rẹ̀. Bàjá yóò pẹ́. Bàjá yóò pẹ́ kàkà làgbà. Àwọn àdéhùn olùwà. Àlàó Adésínà ọ̀nà Adékúnlé. Ẹjọ́ náà. Felix ló ń dá akẹ́kọ̀ọ́ mọ́ rẹ̀. Bó ṣe yẹ kó máa lọ gbọ́gbọ́ rẹ̀. Bó ṣe yẹ kó máa ní gbọ́gbọ́ rẹ̀. Tí màláìka bá ṣèlọ́wọ́ kí gbogbo wa pé síbẹ̀ ká ṣe dáadáa.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépè?